Iṣẹ́ kan ni mo torí ẹ̀ tó ẹ wálé, tí bànújẹ́ tí bànújẹ́ dẹ̀ ló fi gbé wa.
We can't touch it.
You guys must fix this!
Queen, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ gbọ́n tó, ẹ ò lè gbọ́n tó ẹni tó ń ṣọ́ yín. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ sáré tó, ẹ ò lè sáré kọjá òjijì yín.
Iná ni mí sórí àwọn àgbààgbà mẹ́ta tó sọ ilé ayé ìró wọ́n bẹ̀ mí tí lórí ọ̀rọ̀ ẹ̀ o. Ẹ dá padà, Queen. Kàkà kíkì ni ń ṣakápọ̀ ẹ̀kún olúkálùkù ayé aṣọ díẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Shut your mouth, you bloody liar!
Ṣé o fìgbà kan sọ fún mi pé lesbian ni ẹ́?
Èèyàn gidi lẹ́pẹ̀ẹ́ mi ni. I'm some crazy ass bitch.
You must be mad! You are insane for saying that!
Ṣé ẹ sọ pé kò ṣe pé ńgbà tẹ́ ń bọ̀ ẹ yà bì kan tẹ́ ti mu ọtí àbí? Because ẹ sound normal.
Nígbà tí wọ́n á mọ títán, orí àwọn family ẹ̀ wá dàrú.
Àwọn kọ́ ló ń sọ̀rọ̀, ẹ̀yin lẹ ń sọ̀rọ̀.
Orí àwọn tìyẹ́ bàjẹ́, àbí kò fẹ́ da fún generation yìí.
Ẹ tiẹ̀ máa gbọ́n náà, kí ló dé tó yẹ pé gbogbo iṣẹ́ tí Don bá ti gbé wá báyìí, bí ikú bí ikú ni?
What is she saying? What is she talking about? Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ pé ẹkú ni mò ń rán ẹ lọ. Mo sọ fún ẹ tẹ́lẹ̀ pé ẹkú ló lọ yẹn. Tájá bá dẹ̀ wọlé ẹkú tó bá fẹ́ jẹ̀wẹ̀ kò léèwọ̀.
Mo advice ẹ kó cooperate díẹ̀, ṣọ mọ̀ pé ẹni tó bá jù ní lọ, ó lè jù ní nù.
Ẹ̀yin guys, ẹ tí ì rí nǹkan kan, kékeré lẹ ṣì rí yẹn. When money talks, bullshit works. Èmi ojú ọlá pé ní Àníkẹ́ fẹ́ máa fi igagbága pẹ̀lú eégún tó dán láwọn jọ sí ó dèèyàn ni.
Báwo ló ṣe máa lọ? A fi òkò méjì lé ẹyẹ kan náà, tó ń túmọ̀ sí pé àgbéṣẹ́ yẹn fún ẹ, àwa wá ọmọ náà kan, àgbéṣẹ́ yẹn fún òun náà.
Done.
Ẹni tó bá kọ́kọ́ ṣiṣẹ́ náà, ₦20 million awaits that person.
Àníkẹ́ bẹ̀bẹ̀.
Ó ta wọ́n lẹ́nu.
Àníkíníkẹ́ bẹ̀bẹ̀.
Ó jó wọn lára wáìwáìwáì.
Kàkà kí eku má jẹ sìsì, ayé àmọ́ fi ṣàwádà nù.